Èèyàn wa gbogbo àgbáyé tó ń wò wá, a kí yín, ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Prophet Fẹ́mi Wahab láti Spain ní Madrid. Mo kí yín sà, ẹ kú dédé àsìkò yìí o.
Mo kí yín olótùú àti gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáńlá yín tó ń wò wá àti àwọn tí ẹjọ́ wà ní stúdíò níbẹ̀.
Yes, sir.
Ọlọ́run ní fi wá sílẹ̀.
Àmín.
Ọ̀tá ò ní jọba lórí wa.
Àmín.
Níbikíbi tí à ń náwó láti dé, ọ̀run á gbé wa débẹ̀ ní orúkọ Jésù, a ò ní jèrè tìjú.
Àmín, àmín. Ẹ ṣe pọ̀ sà. Yes sir. Ṣé rí ìròyìn kan wà tí ó bá, mo lè sọ pé 99%, 99.9% gbogbo èèyàn tó mọ òṣèré tíátà yìí, actress Bíọ́lá Adébáyọ̀, Bíọ́lá Adébáyọ̀ tá a mọ̀ sí Bíọ́lá Báyọ̀, nítorí ìgbà tí wọ́n kọ sí ojú òpó Instagram wípé ó ti pé oṣù 14 táwọn àtọkọ àwọn ti fira wọn sílẹ̀, tí wọ́n sì ń kí fún ọjọ́bí. Ìyẹn gan ó jẹ́ ohun tó gbẹnu tán gbà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pé irú kí rèé. Ṣùgbọ́n ọ̀rọ̀ lélẹ́yìí, wọ́n ní ọ̀rọ̀ kan ò dẹ̀ ní kòkè kó kanlẹ̀, wọ́n ló tún níbi àágbé kà. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a mọ̀ wípé ìgbéyàwó Ọlọ́run ló gbé kalẹ̀, ṣùgbọ́n kí lẹ rí sírú eléyìí tó ṣẹlẹ̀ yìí o?
Ẹ ṣe olótùú. Nígbà tẹ máa parí ọ̀rọ̀ ń sìn, ẹni ìgbéyàwó Ọlọ́run ló gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé àtẹ̀lé ìlànà Ọlọ́run ṣe gbé kalẹ̀? Nígbà tí òbí bí ọmọ, ó tó fẹ́ máa bẹ ṣé o, máa bẹ láti orí, máa bẹ láti ìdí, òun bẹ láti ìdí. Ṣé o fẹ́ blame òbí ni àbò fẹ́ blame ara ẹ̀? Ṣé rí, mo sọ fún yín ní last time, I really have special love to that sister for the past 10 years. Mo ti ń follow ẹ̀, kò dẹ̀ mọ̀. Kò tiẹ̀ tí ì marry rárá. Why mo like simplicity ẹ̀? Ó jẹ́ ìdá kan tó rẹra ẹ̀ ńlẹ̀, kò dẹ̀ ń ṣe bó ṣe, kódà kó wà láàrin àwọn ẹgbẹ́ ẹ̀ rí pé iṣẹ́ ẹ̀ máa ń yàtọ̀. Kò ń ṣe gàràgàrà. Kúrò àwọn tó bá wà bẹ́ẹ̀ yẹn máa ń like wọn, ó máa ń wà, wọ́n wà reserve. Ṣùgbọ́n olóòtú, ìgbéyàwó ju bẹ́ẹ̀ lọ o.
Ìgbéyàwó ju bẹ́ẹ̀ lọ.
Yorùbá ní ọ̀rọ̀ bá ọlọ́gbọ́n du òmùgọ̀, ìgbéyàwó náà ń pè bẹ́ẹ̀. Wọ́n máa ń sọ fún àwọn òbí nínú ìjọ mi, máa fi ìgbéyàwó kọ́ àwọn ọmọ ẹ, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin. Ẹ wò, kéèyàn ka ìwé ní Cambridge, ẹ kí n gbọ́ mi, kéèyàn wà nípò tó ga jù láyé, tó bá ṣe ìyàwó fẹ́ dàbọ́kọ fẹ́, á ba ayé ẹ̀ jẹ́. Ó máa tún láfẹ́ ẹ̀rọ, ó máa tún láfẹ́ shape mi. Ìgbéyàwó torí ẹ̀ ló jẹ́ pé nígbà míì tí àwọn aránṣẹ́ Ọlọ́run máa sọ fáwọn èèyàn pé ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ọ̀rọ̀ ò ní yé wọn. Tí n bá bẹ̀ sí kẹnu bọ̀ ọ̀rọ̀ gbéyàwó mi fẹ́ dẹ́rù bá àwọn èèyàn àgàntì ò tí ì máa rí. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ o olótù, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀. Ẹ wo ó sì ń kẹ́yìn lóhùn smart tó bí tìgbéyàwó kọ́ o, bó yẹ kó ń kàwé tó bí tìgbéyàwó kọ́ o, bó ṣe kó tó kó mọ̀ràn tó bí tìgbéyàwó kọ́ o. Pásítọ̀ ń kàgbá kò gbéyàwó náà, yẹn bá kàgbá kò gbéyàwó, àfà babaláwo náà ìgbéyàwó làwọn. Ẹ mọ̀ pé àjọ ń sọ̀rọ̀ ọ̀sìn ní tó wà nínú mi ẹ̀ mọ́. Èèyàn dẹ̀ ṣe ṣàwò bí ẹ̀gúsí, ẹ̀gúsí lẹ máa break, lẹ máa rí i pé funfun ló máa wà ńbẹ̀. Èèyàn ṣòro. Ìyàwó mi á wọlé, ọkọ mi á fẹ́yàwó tán, àwọn side talk á dẹ̀ máa gbọ́ yẹn ju tìyàwó lọ, á gbọ́ yẹn ju ti ọkọ lọ. Different things ló ń ṣẹlẹ̀. Èmi náà rí kinní yẹn jẹ́ ìmọ̀lá pé gúrù kan wà tó create tí ò wọ́pọ̀ wà bẹ́ẹ̀. Tó ń gbà tó fẹ́ ṣe woman kan wà ní Ìbàdàn gbà jáyé sí ni ìyá yẹn kò ìyá yẹn wà nù gúrùpù yẹn kò mọ̀. Tọ́lá láwọn dáwó kan màá fún yẹn kan ló máa nípa send sí ìṣe mi, èmi ò ní send ẹ̀ sí wọn. Gbogbo bọ́n ṣe máa ń bára wọn sọ̀rọ̀ ńbẹ̀, gbogbo àná gbogbo máa wo gbogbo wọn. Èmi ti dàgbà mi yàn ń gẹ́ ẹ mọ̀ pé iṣẹ́ wa ẹ gbọ́dọ̀ máa mọ báwọn yẹn ṣe ń ronú. Ẹ gbọ́dọ̀ máa torí máa ń sọ́dí èèyàn. Mi ò kì í taṣọ, mi ò ń ta bàtà náà, mi ò dẹ̀ kì í ta lé. Iṣẹ́ tí mò ń ṣe rèé, iṣẹ́ ní ṣe pẹ̀lú èèyàn. Ẹ gbọ́dọ̀ máa wo báwọn yẹn ṣe ń reason. So ẹ máa fi máa, because gbogbo ẹ̀ náà kọ́ lẹ máa study àbí Ọlọ́run máa sọ fún yàn. Àárín wọn là ń gbé náà. Bible ní "I will send you A sheep among the wolf. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So mo wà nínú group yẹn, bó ṣe máa ń sọ ìfúngan gbà tó wà náà sí kinní yẹn, àwọn yẹn bẹ̀ sí comment bẹ́ẹ̀, àmì bẹ̀ sí sunkún torí díẹ̀, kò tiẹ̀ dáhùn lò. So Ọlọ́run ọba lọ́jọ́ èní òní kò ṣàánú èèyàn. Ṣe rí ìgbéyàwó, ó ju bá ṣe ń rò lọ o, ó ju bá ṣe ń rò lọ o. Wọ́n dẹ̀ ní ẹni tó dúró kó ṣọ́ra, torí kò sẹ́ni tó mọ̀ tó lè ṣẹlẹ̀ sí anybody. Èmi nígbèyàwó tẹ́ pé after 30 years not any problem. Ìgbéyàwó after 30 good years, kò ṣe predict. Ó ṣòro láti predict. Ọlọ́run nìkan ní kó bá yàn dá sí. So bó ṣe jẹ́ nìyẹn, olóòtú.
Ẹ ṣe. Mo rí comment ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lábẹ́ àwọn fídíò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àǹtí Bíọ́lá Báyọ̀. Kódà ẹnìkan sọ wípé ṣé a rò wípé gbogbo èèyàn pátápátá ni Ọlọ́run dá ìgbéyàwó fún ni, pé gbogbo èèyàn pátá kọ́ ló máa ṣègbéyàwó, gbogbo èèyàn pátá sì kọ́ ló máa rí ilé ọkọ gbé tàbí láya nílé. Ọ̀rọ̀ yẹn, ìgbà tí mo wò ó, mo wo comment yẹn, mo sọrí kọ́ díẹ̀ wípé ṣọ́lọ́run wàá fẹ́ ire fún gbogbo wa, nítorí Ọlọ́run náà ló sọ wípé òun ló ń gbé kalẹ̀ fún wa. Kí lẹ rí sáàárín yẹn pẹ̀lú comment yẹn sà?
Ṣe rí nǹkan tí yẹn ń sọ yẹn, ó ṣe yóò mọ ni, torí kò wà biblical. Ọlọ́run ní be fruitful and multiply. You see by yourself? It take two to tango before you get a child. So bó ṣe yé yẹn mọ́ ni ṣe sọ yẹn. Ṣe rí, olótù, ṣé àtàmì wà ṣá?
Ah, ó yẹ já tẹ̀síwájú.
Torí n tí ò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn pọ̀ o. Lẹ́yìn Ọlọ́run tó dá àwa èèyàn sáyé, ìgbéyàwó ẹ̀ ló kù. This is your family. Tẹ́yìn bá sọ bẹ́ẹ̀, kí mo sọ bẹ́ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀rí pé Ádámù àti Éfù ló kù. Abẹ́ẹ̀kọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló fà á ni pé ẹni tí ilé ò bá tòrò kò lè gbọ́ wàásù. Ṣé ẹ tọ́pẹ́ ẹni náà kùnà sí àwa lọ ṣọ́ọ̀ṣì àlóhùn gbọ́ wàásù? Àbẹ tíyàwó ẹ̀ fàṣẹ yamọ lọ́rùn. Àbẹ tó mọ̀ ẹ́ rìnrìn kúrìn. Àbẹ táwọn òbí ẹ̀ lólùkulù nulẹ̀. Ṣe rí, Ọlọ́run ọba lọ́jọ́ èní ni kò ṣàánú àwa generation tá a wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tiwa dẹ̀ ṣì ń dáa díẹ̀, àwọn ọmọ tá a máa bí, mo sọ fún yín jọ kan, rate of single mother and single father ó ti ń pọ̀ jù.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ó ti ń pọ̀ jù. Àwọn ọmọ tó wá ń bọ̀ lẹ́yìn, báwo làwọn ṣe fẹ́ live? Mo sọ̀rọ̀ 20, 25 years to this time. Eléyìí táwọn ṣe child play ní o. Kí ló ń fa kínní? Kí ló ń fa ìgbéyàwó? Ẹ jẹ́ ká sọ pé kí ló ń fa tí ìgbéyàwó fi ń break?
Kí ló ń fà?
Ṣé mo tó ń fà?
Bẹ́ẹ̀ni.
Máa ṣàlàyé fún yín lẹ́nu. Ṣe rí ìgbéyàwó, àwọn èèyàn rí gẹ́gẹ́ bíi pé gbogbo èèyàn ń ṣe nǹkan, ìbí náà gbọ́dọ̀ ṣe. A lè jọ rán the same style aṣọ ṣe, ó lè fi ìdí kó má fi ìdí èmi. Ṣọ́mi eyín sí. That's number one. Àwọn kan pè mí ní ìjẹrin lédi yẹn ló máa fọkọ òun lẹ̀. Wọ́n ṣe Yorùbá wọn náà mọ̀ ọjọ́ mi ní o. Ìyá ẹ̀ bẹ̀ sí ní sọ fún mi pé kí n wọ́n á sọ fún ìyá ẹ̀ mọ́ ní tó ṣẹlẹ̀ ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí, mo dẹ̀ fẹ́ kẹ́ náà wò dá kẹ́ náà wà very careful. N tó máa ń ṣe wá ni pé nǹkan táwa fẹ́ la máa gbé lọ sínú ìgbéyàwó. A ò ní kí ẹ̀ nǹkan tí partner wa yẹn máa fẹ́. Ẹlẹ́mi àwọn sọ pé ọkọ mi gbọ́dọ̀ níṣẹ́ lọ́wọ́, ó gbọ́dọ̀ ṣe kíní kan. Ṣé bọ̀ dá tiẹ̀ tọ́jà búrò tiẹ̀ àbẹ́gun ẹ̀, ṣé òun ní gbogbo tí wọ́n sọ ẹ̀ tó yẹ kọ́kọ́ tiẹ̀ ní nǹkan tí wọ́n sọ ẹ̀? Ẹlẹ́mi àní ìyàtọ̀ gbọ́dọ̀ fẹ́ ẹ gbọ́dọ̀ ṣe bá ṣe àbúrò tiẹ̀ tó jóbìnrin ṣe rí àbẹ́gun ẹ̀. Ṣé àní bẹ́ẹ̀ yẹn? Ohun tó máa ń fàgbéyàwó tó máa fi ń wọ́ọ̀sì ní pé self interest ní kálukú máa ń gbé lọ síbẹ̀. Tí wọ́n ti wá di pé kíní ò wá rí kíní yẹn ń bẹ̀, wà máa kọ́ra. Ṣe ní bẹ́ẹ̀ yẹn sì, ohun tó tí mo sún mọ́ ẹni o, wọ́n á ní kí n máa ṣàlàyé lè akún ẹlòmíì. N tó ń ṣe wọ́n ni pé n táwọn fẹ́ yẹn, èmi yẹn kí ah màmá lọ́kọ̀ báyìí, ó lè wọ́n sì máa ṣe rè, bó ṣe máa ṣe rè. And the funny part is, tó bá wà ní courtship, wọ́n máa pretend. Nígbà bá wọlé tán, ẹ ṣe wà rọ ọmọ tó yẹn jọ ní original. That's number one. Another thing ni pé ṣe rí ìyàwó tèmi fẹ́, èmi ní gẹ́gẹ́ bí àbúrò mi ni. Mo ṣe rí nìyẹn, because before I married her in the church, I call her sister, she call me brother. Ṣé wọ́n pé ìyá mi máa wà ní sitting room báyìí, ìránṣẹ́ Ọlọ́run ni mí o, màá dẹ̀ bọ́ sí kitchen, màá dẹ̀ lọ sí oúnjẹ wa. Á dẹ̀ wò mí wá títí bá mi rí, torí mi ò rí gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí pé àbúrò mi ni.
Because we are the same brother and sister in Christ. Ṣé tí a bá ti ṣe nínú ìgbéyàwó, kò sí tí ò lè ṣẹlẹ̀. Another thing ni pé, ṣe rí marriage, tí ẹ bá ti wà nínú ẹ̀, ó dàbí ilé tẹ fẹ́ kọ́ ni. Njọ́ marriage, njọ́ wedding ní foundation. Eléyà mú cement wá, ìyàwó mú cement wá, ìwà agbómi wá ni o. Ẹ̀gbọ́n ọ̀dọ̀ máa jọ ṣe ni wọ́n lọ lórí ilé náà kíní kan. Mo sọ fún ìyàwó mi ìjọ kan, torí ìyàwó mi ò kì í ṣe Yorùbá. Mo ní ibi tèmi ti wá, a máa ń yáwó lọ́wọ́ ìyàwó wa ni. Ìyàwó wa kì í gbà, ìyàwó kì í bọ́ àwa. Ìyá mi bá mi ṣe kàn báyìí, má dẹ̀ ti ní màá dá padà fún un. Mo ṣe àti máa ń ṣe níbi tèmi ti wá nìyẹn. Ṣùgbọ́n bá sọ pé kò ní bo olówó lọ́wọ́, no responsibility mi ni pé kí n tọ́jú ìyàwó mi, kódà kó máa ní salary jù mí lọ. Ọ̀nà tó máa gbà dá èmi lóhùn, ọ̀nà ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n bá ti kí wọ́n ti lọ ronú bó ṣe ronú yẹn, irọ́, kò ń rí bẹ́ẹ̀. Another thing tó ti máa ń fa kinní yẹn, ṣe rí ìgbéyàwó, tẹ́ bá ti fẹ́ marry, o gbọ́dọ̀ wò pé ṣé mo wà compatible pẹ̀lú lágbájá mi ò wà. Some are aggressive, some like sex, some talk too much. Wàá wò pé ṣé mo lè adapt mọ́ kinní yìí, tó yẹ pé they don't rush to the marriage, you rush come out. Tẹ́ bá wo gbogbo ìyàwó tó ń bàjẹ́ lé ẹ̀, discover pé ọ̀pọ̀lọpọ̀ kinní yẹn wípé "I can't take it again" tó máa ń wí nìyẹn. "I can't take it again." Kí ni o lè take again? Ẹ máa bá ẹ ọkọ alágbájá ni, ó ń kọ̀ bí àníyẹn o, ọkọ ẹ̀ mẹ́lòmí, ó ń kọ̀ bí ìyàwó ẹ̀ mẹ́lòmí nìyẹn o. Ó ti gbàgbé pé ìbejì ò lè dọ́gba. Àánú ẹ ṣe mí, ṣùgbọ́n kò sí nǹkan tí wọ́n lè ṣe sí, because ìgbéyàwó là ń sọ ń pa yìí. Ọkùnrin àti obìnrin, ẹ gbọ́dọ̀ jọ rò ó báwo la ṣe máa ṣe. Yẹn ló jẹ́ pé àwọn ọmọ ìjọ máa ń sọ fún wọn. Ẹni wàá bá mi jọ kan, òun fẹ́ fẹ́ ẹnìkan, ẹnìkan comment gbà mọ́ láti sọ̀rọ̀ báyìí náà jọ kan rí. Ah, ẹ̀yin elépè mi sọ pé ìṣépè fún yàn. Tó bá fẹ́ fẹ́ yàn, ṣé lóòótọ́ ló fẹ́ fẹ́ lágbájá? Má parọ́ fíìmù ránṣẹ́ Ọlọ́run lèmi o. Tó bá ti parọ́ fún màá dì pẹ̀lú ẹ o. Èmi máa gbèjà ìyàwó ẹ, èmi máa gbèjà ọkọ ẹ, kó tètè yá mọ̀, torí mi ló ń deceive. Ṣé ń gbọ́ mi? Wàá báyìí kò fẹ́ fẹ́ yàn sí, mo béèrè tó ready, tó mọ̀ wáì, tó tẹ́ ẹ lọ́rùn. Ọ̀yà ẹ lọ gbàdúrà, èmi náà gbàdúrà. Èmi ń sọ fẹ́ pé ọkọ ẹ rè, èmi ń condemn èèyàn. Bí ọkọ ẹ ṣe ń báyìí, èmi ń condemn èèyàn. Tó bá ti tẹ́ ẹ lọ́rùn, yẹ kí n mọ̀, àdẹ̀mú date. Paríparí ẹ̀, mi sọ̀rọ̀ Christian náà, ọ̀rọ̀ Christian mo fẹ́ sọ ọ́n sí. Ṣé ń gbọ́, olóòtú?
Àgbọ́yé.
Ṣe rí Christian, ọ̀pọ̀lọpọ̀ understand Christian rárá, ó dẹ̀ máa ń dùn mí. Bible sọ̀rọ̀ kan, ó ní, "My people perish because they lack knowledge." Kò ní because they lack prayer, they lack fasting, they lack general overseer. No, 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 knowledge ni. Ṣe rí obìnrin pọ̀ nílé ayé kẹ́ tó rí ìyàwó yìí, ọkùnrin pọ̀ nílé ayé kí àwọn tó pàdé yìí. Mo fi ń ṣàkàwé ní ẹ, sọ́rí o. Ṣe rí ntí ò kì í yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé, ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ bá fẹ́ enjoy gbogbo ibi tẹ wà pátápátá, ẹ gbọ́dọ̀ máa wò ó pé, ṣé ń gbọ́ mi, you must be Christian in all you are doing. Láàrin ọ̀rẹ́, ẹ gbọ́dọ̀ máa tó Christianity bẹ́ẹ̀. Láàrin ẹbí, tó ìwà Christian gbọ́dọ̀ máa yọ lára yín. Inú ayé gbọ́dọ̀ máa, ẹ máa wò pé I'm a Christian. If I'm a Christ, what can I do concerning this situation? Tẹ́ ẹ bá ti máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn á kàgbákò obìnrin, àgbàgbà ọkùnrin, má lè jẹ́ àbàjẹ́. Ṣé rí kéèyàn tó fẹ́ yàwó rárá, Ọlọ́run sọ̀rọ̀ kan, ó ní woman is a weaker vessel.
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run sọ fún ẹ yẹn, ẹni tó fẹ́ fẹ́ yìí o, ó weak bí báyìí, ibẹ̀ yẹn Ọlọ́run ní sọ fún ẹ o. Ó lè jẹ́ kó ń sọ̀rọ̀ jù, ó lè jẹ́ kó like ọkùnrin, ó lè jẹ́ kó like múra, ó lè jẹ́ kó máa nánà kùnà. Ìwọ ni wà wá ṣiṣẹ́ lórí ẹ̀ láti má jẹ́ kí ní à consume ẹ̀, because ìwọ ni wòlíì tọ́lọ́run rán sí láti lọ ṣe yìí ẹ̀ tó yẹ ló ṣe fẹ́ níyàwó. The same thing, tó wá fẹ́ fi ọkọ, wọ́n á ní your husband, you are the sorry, you say you are the helpmate to your husband. Area tó fẹ́ help ọkọ ẹ yẹn, o ò lè mọ̀. Ìwọ ni wòlíì tọ́lọ́run rán sọ́kọ ẹ láti gba change area yẹn, bóyá nínú kùnà, bóyá ń ta tẹ́tẹ́, bóyá máa ń mutí, bóyá máa ń sọ̀rọ̀ jù. Tó bá wá kọ̀, tó bá ti lè ṣiṣẹ́ láàrin yẹn, Ọlọ́run á bí ẹ. Yóò jẹ́ pé God sọ pé, "I hate divorce." Ìyàwó mi ṣe ohun tí ò dáńsì mọ́ á ní mi ò fẹ́ mọ́, táwọn filẹ̀ fún o. So Ọlọ́run fún mi léèyàn kan pé kí n take care ẹ̀. Mo ní Ọlọ́run mi lágbára ẹ̀. Ṣé ọmọ yẹn sìn kí wàá ní ẹ̀ta mi wá filẹ̀ fún? Torí ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn, torí ẹ̀ mo ṣe ń ge wẹ́lẹ́wẹ́lẹ́ kó lè kọ́ àwọn èèyàn lè understand. Torí tí a bá tètè ṣọ́ra fún kínní, bí kínní ṣe ń ba lọ yìí, olóòtú, ó le díẹ̀. Single mother, single mother, single father, jẹ́ ìgbàgbọ́ máa ba lọ́rọ̀ rẹ̀.
Mo ní àkíyèsí kan nígbà tí tọ̀rọ̀ ti Àǹtí Bíọ́lá Báyọ̀ ìṣẹ̀lẹ̀.
Okay, sir.
Lóòótọ́ mo ti máa ń ṣàkíyèsí náà tẹ́lẹ̀ o, ṣùgbọ́n tí gbà tọ̀rọ̀ Àǹtí Bíọ́lá Báyọ̀ yìí tún túbọ̀ ṣe ojú kìíní yẹn síta. Mi ò mọ̀ bóyá ẹ̀yin náà rí àkíyèsí yẹn nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi táwọn èèyàn ti comment, ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń comment tí wọ́n dẹ̀ ń kín irú ìgbésẹ̀ yẹn lẹ́yìn, ìyẹn ìgbésẹ̀ pé kóníkálukú kan yapa, kan divorce. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn single mother ni wọ́n, wọn ò sí nílé ọkọ. Mo wá rí wípé nínú comment wọn lẹ fi máa mọ̀ o, bó bá ṣe comment ẹ ti rí i pé àwọn náà ti ṣe bẹ́ẹ̀ torí wọ́n sọ ohun tó jọ. Wọ́n á rí i pé wàhálà ti wá wà báyìí o, débi pé àwọn tó fẹ́ ṣègbéyàwó ní míì wọ́n ń sọ wípé ó dàbí tí ìgbéyàwó ò sí fáwọn. Ẹlòmíà ní marriage is not meant for me, ẹlòmíà sọ bẹ́ẹ̀, oríṣiríṣi bẹ́ẹ̀. Ẹ láàárín yẹn, ṣé ẹ máa wò wípé ó ti ń dàbí aṣọ iléèwé eléyìí tá à ń pè ní uniform bí? Torí kò jẹ́ ẹ mọ̀ pé èrò tó ń ṣerú ẹ̀ tó bá ti pọ̀, àwọn èèyàn ní ayé ń ṣerú ẹ̀.
Nǹkan kan ìṣẹ́rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, mo ṣe ń sọ fún yín pé báwo la ṣe máa wá bá báwo la máa bára 20 years, 25 years to this time, anybody ò ní marry mọ́ nìyẹn. Born for me, I born for you. Ṣé bá ṣe wá bálé ayé nìyẹn? Ṣé bá ṣe máa wá bá lọ lé? Ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn? Ẹ tí mò ń sọ fún ní ministry mi yẹn, ó ń sọ fún màmá ẹ̀ àtàwọn àbúrò àtẹ̀gbọ́n ẹ̀ pé ó máa mú àìpò pé ọrùn mi sọ ọrùn yín lòpọ̀ òun wà o. Ṣé òbí kan á ní kọ́ mọ̀ máa kó wọlé?
Láyé.
Wọ́n á bèè lọ́wọ́ wọn pé ṣé ọkọ ẹ̀ máa ń nà ni? Ó ní kò ná òun. Mo wá ń rẹ́rìn. Ṣé kò fún ẹ lówó oúnjẹ lóko olówó fún òun? Ṣé ó ń sanwó ilé àwọn ọmọ sukọ̀ ó ń ṣe gbogbo ẹ̀? Ó ní kí ló dé? Ó ní tóun expect lára ẹ̀kọ́ lòun rí tọrọ nìyẹn. Ìyẹn mo sọ fún ilé ẹ̀kan pé ọ̀pọ̀lọpọ̀ wọn, expectation wọn là máa ń fẹ́ kó work. Bẹ́ẹ̀ gẹ̀dẹ̀rẹ́, kí n tó marry, mo ní plan. Kó náà tó marry, ó ní plan. Inú jẹ́ pé inú courtship, Bible ní they are naked, they are not ashamed. Nakedness kò jẹ́ pé èèyàn bọ́ra alẹ́ bára wọn sùn lọ́sọ̀ọ́ o. O gbọ́dọ̀ kó gbogbo fún ẹ jáde. Obìnrin pọ̀ ń ta, ọkùnrin pọ̀ ń ta, wàhálà ẹni tó jẹ́ bíi titi ẹ dán kó wá lọ fẹ́ wàhálà sílé. At the end of the day, wọ́n máa tó fáwọn ọmọ mi, àwọn nìkan fine, máa yẹn ló kún ẹ ọmọ tó ń tẹ̀lé. Olótù, nǹkan bẹ́ẹ̀. Èèyàn kan pè mí ní ìjẹrin, eléyìí lágbára díẹ̀. Ó ní ṣé ó dákọ̀ àrùn yẹn, ó ní ṣé àrùn báyìí máa ń ràn ní olótù? Ó ní dáadé, ṣé àrùn báyìí máa ń ràn ní? Mo ní ah, mo ló máa ń ràn. Mo ní kò sáwọn tí kì í ràn. Ó ní ah, mo ní fún bíbá àwọn ìbọn bè lọ́wọ́ pé ṣé kí wọ́n bá ṣe, ṣé bàbá ẹ̀ máa ń ṣe nǹkan báyìí, ṣé ẹ̀ máa ń ṣe nǹkan báyìí? Ó ní because kí ni yóò sínú ẹbí wa, torí nǹkan yẹn ti pa ohun tá à ń sọ yìí. Nígbà tí kí ni ẹ pa ohun tó tán under 2 years, wọ́n á tún mú àkọ́bí ẹ̀. Kò járí kí ni ẹ̀ ọwọ́ oko látara family ọkọ tó fẹ́ ní nǹkan tí wò gbèsè ayé wa. Ṣètìlí bẹ́ẹ̀ ọ̀dà olówó ni àwọn kèbè ìgbéyàwó ju bẹ́ẹ̀ lọ. Ọmọ tó ń gbénu kálukú, ọmọ ogun tó ń ja kálukú nídìílé ẹ̀, ó lè díẹ̀. Ṣé rí ọ̀rọ̀ Bíọ́lá, ẹ ká kó lọ bẹ̀ direct. Ṣé ní tèmi rí sí ọ̀rọ̀ ẹ̀ ni pé mi ò dájọ́ o. Ṣé mo sọ pé mo ti ń tẹ̀lé tipẹ́? Ẹni tó fẹ́ yẹ, ó take advantage ẹ̀ ni.
Pé Pé ta ló take advantage ẹnìkan?
Ṣé ń gbọ́ mi? Ṣé bọ́kùnrin ni mí? Ọkùnrin yẹn ó take advantage yẹ. Ṣe pé kẹtó bẹ̀rẹ̀ program yìí, ẹsẹ̀ ní kinní kan sí mi nípa surrogacy, òṣè surrogacy.
Bẹ́ẹ̀ni.
Ṣe ní sí obìnrin bá fẹ́ fọkọ lẹ̀, ṣe ń gbọ́? Nítorí yẹn ti ń gbà tẹ́lẹ̀, kò ní gbà mọ́ ni o. Ó ti ń gbà tẹ́lẹ̀ o, bóyá ọkùnrin ò lówó lọ́mọ́, a máa pretend. Ó ṣe báyìí fún mi, nítorí tí ń ṣe for the past 10 years. Bẹ́ẹ̀ kò ní lè lọ direct pé tóun torí ẹ̀ bínú rè, ṣùgbọ́n onílàákàyè ọ̀rọ̀ ayé tó kùn máa fẹ́ kọ̀yàwó ẹ̀ náà, á ti máa gba kíni ẹ o. Bí àyàwó ẹ ti rí ẹlòmíín ta tó ní kébè tó ní kíni àní á ó ṣe báyìí fún mi, nítorí tí ń gbà for the past 10 years. Bó ṣe rí exactly nìyẹn. Ṣe rí máa yẹn, ọ̀rọ̀ surrogacy òṣèlú, ìmọ̀jọ agree ni, wọ́n jọ agree ni, kò sáà gbébọn sí létí. Ṣùgbọ́n tẹ̀ bá ti wà simple, Ṣé ló bẹ ṣe ń wò mí? Mo jẹ́ ẹ̀dá kan tẹ́ pé mi ò burú, mi ò dẹ̀ gentle. Tó bá ṣe gbé nǹkan bá mi, máa jẹ́ kó yé ẹ pé mi ò stupid. Máa kọ́kọ́ máa wù ẹ́, máa ti wá jẹ́ kó yé ẹ pé o ò lè gbórí ẹ bá mi, mo kàn ń wù ẹ ni. Ṣé pé obìnrin yẹn ò sọ̀rọ̀ láti gbà yẹn? Tó lè bá àwọn àtàdodo inú ẹgbẹ́ tíátà yẹn, ó lè bá ẹgbẹ́ obìnrin tó burú. Ìjọ kan náà lọ́dọ̀ sí sọ̀rọ̀ káàkiri. Níbi ẹ ti mọ̀ pé ó take advantage yẹn nìyẹn. Ó ti mọ̀ pé tó yẹ pé kò fẹ́ wàhálà, kò fẹ́ kó máa polówó káàkiri, ó dẹ̀ ká sára. Nǹkan tó ń sọ tí yẹn yín sí. Ṣùgbọ́n n tí ò kì í yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, olótù, àwa náà máa bímọ, a máa lábúrò. Wọ́n ní kíní kankan kan àti òun kì í kú láyé, ẹ̀san ni o, ẹ̀san kì í kú. Ìtẹ̀mí kan rí bẹ́ẹ̀ nìyẹn o, nítorí yìí o, ẹ̀ pọ́kùnrin lèmi náà, ẹlòmí lè pe àmì ìwú máa ràpá ràpá yà mo fi bọ́ra kò ṣe tìyàwó tiẹ̀ náà. Ṣùgbọ́n èyí tí ò kì í yé wa ni pé jẹ́jẹ́ obìnrin ló ń lọ, ó máa hàn kọkùnrin kóbìnrin kan tó sọ pé kò tó pè é. Tó bá dẹ̀ ti fẹ́ èèyàn, ó lè máa ṣebẹ̀ tó dùn, ó lè máa ṣe gbákan, wàá gbàṣọrò náà mọ́ra ni o, wàá jẹ́ ẹ náà mọ́. Gbogbo ẹ̀kọ́ ló máa dáa tán o. Nínú ìgbéyàwó, ìyàwó ẹ̀rì mi yẹn lè gúdù nínú bẹ́ẹ̀dì, ó lè máa mara mú, ó lè bàjẹ́ ọ̀rọ̀. Bó ṣe ń jẹ tó dùn, wàá máa jẹ tó korò. Nítorí pé ìgbéyàwó nìyẹn. Gbogbo ọ̀nà kí ẹ gbọ́dọ̀ dá kò sómi tó dáa tán o, á níbi tó kù sí. Ṣùgbọ́n èmi kì í máa take advantage èèyàn, kí ni ẹ máa bí mi nínú gan. Ṣé wo ṣé wò mí dáhùn kí mi àti yín last, ẹ má treat àwọn ibà lójú tàbá ọmọ kéékèèké. Ṣùgbọ́n ọkùnrin ẹgbẹ́ yín ẹjọ́ máa tá tán, ṣùgbọ́n ọmọ kékeré àti obìnrin èèyàn lè máa ń wà o. Torí wàá yẹ kó yí ẹ pé àwọn tó ń bá ṣe wọn strong bí ìwọ. Àmúmọ́ra làgbàlagbà máa ń ní. Tọ́bi yẹn yín sìn bẹ́ẹ̀ ṣe wò mí, tí a bá ní ìdè kan, tí n bá ní ìdè kan, òun máa ń sọ fún mi pé abáwọn ṣe máa fún ni. Èmi á máa bá Ọlọ́run sọ̀rọ̀ pé Ọlọ́run ó dọ̀wọ́ ẹ̀, Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀ làwọn ọmọ mi náà.
Ó dáa.
Àwọn ọmọ máa ṣe mí o, because mi ní parọ́ fún yín. Stain ní kiri yẹn o, stain ní o. Stain òun ní nǹkan tẹ̀ ń wò yẹn. Ẹ go ahead sir, mo ń gbọ́ yín.
Ẹ ṣe nípa ti tàǹtí Bíọ́lá Báyọ̀ tẹ ṣàlàyé wípé ọkọ wọn ló take advantage wọn, ṣùgbọ́n nínú àwọn fídíò míì tá a ti máa ń rí àti àwọn nǹkan míì tó máa ń ṣẹlẹ̀, àkíyèsí kan tí mo rí lóde òní ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí ó di pé bóyá wọ́n fọkọ sílẹ̀ tàbí ṣe, ọ̀pọ̀ wọn okòwò ni wọ́n bá dénú ìgbéyàwó. Fún àpẹẹrẹ.
Okay, business.
Fún àpẹẹrẹ, wọ́n gbé ọkọ táwọn gbọ́dọ̀ fẹ́ gbọ́dọ̀ lówó lọ́wọ́, ìyẹn ìkíní. Ọkọ táwọn gbọ́dọ̀ fẹ́ ó gbọ́dọ̀ ra mọ́tò fáwọn.
Mo ti sọ lẹ́ẹ̀kan.
Gbogbo àwọn nǹkan yẹn tí ó bá wá ṣẹlẹ̀ pé ìgbà tí wọ́n dénú ìgbéyàwó yẹn tán, bí wọ́n ṣe ń wò ń ta kò wá tó bẹ́ẹ̀ tán nílé, wọ́n á bẹ̀rẹ̀ sí máa wò pé tán máa rẹ́ lòmíì níbì kan ní kọ̀rọ̀ ibì kan tó tún wá ṣe tán láti tún tàn wọ́n jẹ pé má worry o, màá gbé ẹ̀gún plane gan ni màá gbé ẹ̀gún kíá, wọ́n máa kàn bend ni, wọ́n á kàn da gbogbo ẹ̀rú ni, wọ́n á kàn yí steering sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Bẹ́ẹ̀ yẹn lọ àwa switch.
Lọ́kọ́ bá wò pé ha, kí ló wá ṣẹlẹ̀? Irú ẹ̀ ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà tó dẹ̀ padà ń sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì náà di single mother.
You are very correct. Mo sọ lẹ́ẹ̀kan.
Àárín yẹn náà ńkọ́? Ìyẹn náà ńkọ́?
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Nígbà tí mò ń sọ lẹ́ẹ̀kan pé ó take advantage yẹ, ìní mo sọ bẹ́ẹ̀ ni pé kinní yẹn ò ṣẹlẹ̀ lánàá. Tí wọ́n àfi lè mú kinní yẹn mọ́ra dé ìgbà yẹn, ẹ mọ̀ pé ó ti try. Ṣe ìgbà tó di first la gbọ́ yẹn, ìgbà tó ti ń fà á àmọ́ ṣé wọ́n tó ń sọ tí yẹ yín?
Àgbọ́yé.
Ká ẹ pé bó ṣe jẹ́ celebrity yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ chances láti sọ̀rọ̀ pẹ̀lú ṣe bá a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ṣe ṣe. Wọ́n dẹ̀ ní òye ní àgbàlagbà máa ń wò. Ṣé ọmọ yẹn yín sì torí ọjọ́ àwọn náà ti fẹ́ yàwó sí ó tó yọ mẹ́ta. Tẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ̀ pé èèyàn tó bá quiet, wọ́n máa take advantage wọn. Àwọn náà máa ń ní lọ́wọ́ o. Nǹkan tí mo sọ yẹn yín sì tèmi kàn rí ń bẹ̀ ni pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin, mo sọ fún yín lẹ́ẹ̀kan, wọ́n ní nǹkan tó ń ní mind kan tó marry. Tó bá ti wá get kìíní yẹn, wọ́n máa kọ́ra nulẹ̀, wọ́n máa kọ́ra nulẹ̀, wọ́n máa kọ́ra, ó wà rẹpẹtẹ. Ṣùgbọ́n ẹni tí à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mo sọ pé mo ti ń follow ẹ̀ for long time. Kò ń ṣe tó wà fashionable, kò ń ṣe tó pé ó máa ń gbéraga, kò ń ṣe ẹ pé èèyàn máa ṣòro ẹ̀yìn tó tẹ̀ ń sọ right o. Ṣùgbọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ fún 14 months ago ló ṣe wá ń sọ ọ́ sìn, tó yẹ pé wọ́n ti kọ́ tiẹ̀ sí fanulé tẹ́nìkan ò gbọ́n kankan, ẹ ti mọ̀ pé ó jẹ̀dá tí ò fẹ́ kí àṣírí òun kó expose because ó ń tì í lójú. Mo dẹ̀ ti rí àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ nínú ìjọ dáadáa pé wọ́n ṣe máa ń ṣe ìyàwó wọn nìyẹn. Wọ́n máa ṣe kíni, wọ́n ṣe pé ìyàwó àwọn kì í sọ̀rọ̀, Wọ́n máa take advantage. Mo sì lọ wọ̀ ẹ́ pé ó ń lu ìyàwó ẹ̀ dà nínú àwọn ọmọ ọjọ́ mi. Tọ́wọ́ dẹ̀ dé ọ̀la, ah, daddy mi, ọkọ mi ṣe báyìí báyìí, bó ṣe ń treat ìyàwó ẹ̀. Mo dẹ̀ wà lẹ́nu ilẹ̀kùn báyìí, wọ́n dẹ̀ mọ̀ tó gbogbo tó ń sọ. Torí obìnrin yẹn jẹ́ ó jẹ́ ìdá tí ò fẹ́ kí àrò máa jáde síta. Ọkùnrin máa take advantage àtẹ́jú rẹ̀ àwọn yẹn dáadáa tí wọ́n kí wọ́n fẹ́ kọ́ àwọn jáde síta pé ah, kí n káyé máa bá a gbọ́ oríṣiríṣi nǹkan náà máa lẹ̀ mọ́ wọn lára. Bí ní parọ́ fún ní, àwọn ọkùnrin burú o, àwọn ọkùnrin burú o, ẹjẹ́ bára sọ̀tọ̀, àwọn ọkùnrin burú o. Ṣẹ́rí, mo ti parí ìjà obìnrin àtọkùnrin láìmọye ìgbà. 90% àwọn ọkùnrin la máa ń kọ̀ sí 90. 90. Kí ló fà á? A máa fẹ́ compare ní bàbá mi bá jẹun tán, à á nọsẹ̀ báyìí ni à á sanwó, ìyá mi àwa gbé ẹ. Wọ́n ti gbàgbé kí bàbá àti ìyá yẹn ń gbà yẹn, ìyá yẹn ò ń ṣiṣẹ́ kankan kọjá kí wọ́n bá wọn kó nǹkan nílé gbá. Ṣùgbọ́n sì tẹ́ pé obìnrin á ṣiṣẹ́ tiẹ̀ lọ, wà á ẹjọ́ ní the same ẹjọ́ struggle ní náà. Wọ́n á expect pé kó délé, kó dáná tán, kó tún máa bẹ́ẹ̀ fa bóúnjẹ, kó tún máa ah, no, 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 o gbọ́dọ̀ consider now. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan yẹn tó máa ń fà á tọkùnrin máa ń ṣe, a máa ń compare olden days to nowadays, which is very wrong. Olùrànlọ́wọ́ náà pé obìnrin fọkùnrin. Kí ló rànlọ́wọ́ ni pé ẹ gbé ẹrù kalẹ̀, ẹgbẹ́ tó máa gbèrú yẹn wá dúró, ẹ pẹ́ ń bẹ̀ o, ẹ̀yin ẹ kọ́kọ́ máa bẹ̀rẹ̀ gbẹ́rù yẹn bọ́sẹ̀ bá yín gbé. A gbọ́dọ̀ máa ronú ìgbéyàwó yẹn pé kó wá sọ pé ah, mo ti lọ́kọ̀ ń sìn, kó máa kọ́ gbogbo bàtà tó máa fẹ́ rà, gbogbo nǹkan máa ah, nígbà tó gé lápá wọ́n náà gbọ́dọ̀ contribute marriage yẹn náà.
Níbi tẹ́ ẹ dé yẹn, láyé àtijọ́, ìlànà táwọn bàbá wa ń lò yẹn, ó ń jẹ́ kí ìyàwó pẹ́ lọ́ọ̀dẹ wọn, káwọn àtìyàwó wọn dẹ̀ máa bára wọn kalẹ̀ ju àsìkò yìí lọ. A sì ń sọ wípé àsìkò gbà yẹn tàtijọ́ ni nínú ọ̀rọ̀ yín báyìí.
Olótùú. Olótùú, ọ̀nà kan lẹ́gbàá mú o. Ṣé láyé àtijọ́ tó bá fẹ́ fẹ́ èèyàn, wọ́n á kọ́ máa fẹ́ àwọn òbí oúnjẹ òun tẹ pọ̀ long time. So a máa rí i pé tóun bá ṣe nǹkan dáadáa burúkú síyàwó òun, kí ló máa fáwọn òbí ẹ̀? Ó pọ̀ níta bàbá yẹn máa ń ro, wọ́n máa ro àwọn òbí àwọn ọmọ tóun fẹ́ yẹn sílẹ̀. Ah, ọmọ lágbájá ni báyìí, mo ṣe sọ fáwọn òbí ẹ̀ kí máa tọ́jú ẹ̀, kí a máa wà ní máìndí wọn. Ṣùgbọ́n sìn èmi wà tẹ́ pé orí ní ẹ̀tọ́ ti pàdé ara wọn, èmi ẹ̀ ìtìrì èmi wọn ti kódà káwọn òbí wọn tó mọ̀ gan ti fúnra wọn lóyún. Ṣe ìpínyàtọ̀ wà mẹ́? Ṣùgbọ́n kéèyàn máa treat ìyàwó ẹ̀ kó ní bá ṣe ṣe láyé àtijọ́ nìyẹn. O gbọ́dọ̀ wo many things tó wà láàrin ẹ̀ nígbà yẹn tẹ́tẹ́ tó bá wọn ṣe ṣe láyé àtijọ́ yẹn. Ṣé ìsìn ìyàwó yín lọ síbi iṣẹ́, ẹ lọ síbi iṣẹ́, wájọ wọlé, òun ló lọ dáná oúnjẹ, òun ló ṣe gbogbo ẹ̀ tí wọ́á kọ́ ohun ìṣọwọ́ lásán ẹ̀sán ẹ̀ lè gbé lọ sí kitchen. Ẹ jẹ́ ká rò ó. We are Christian. We must know that for you to be a man is not your power. For her to be a woman is not your power. You must treat everybody equal. Ọlọ́run tó dán obìnrin lọ́dọ́kùnrin náà, ẹnì kan ṣe ló ẹnìkan, a gbọ́dọ̀ consider.
Ẹ má bínú. Lóòótọ́ ìgbéyàwó, tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, ó yẹ ká tún fojú àárín kan wò ó. Bí ìlànà ìgbéyàwó wa ṣe rí nílẹ̀ adúláwọ̀, ó yàtọ̀ díẹ̀ sí apá ibi tẹ̀yìn wà lọ́hùn, ìyẹn nílùú òyìnbó.
Èmi ò dákọ̀ lóyìnbó, Bible mò ń sọ pé o òun lọ́dẹ̀ ká everywhere.
Mo fẹ́ mú nǹkan kan wá gẹ́gẹ́ bí ara nǹkan táwọn èèyàn máa ń sọ ni, gẹ́gẹ́ bí nǹkan táwọn èèyàn máa ń sọ ni. Nígbà míì wà ní apá òun yẹn, àwọn nǹkan míì wà tí wọ́n sọ pé èèyàn lè ṣe pẹ̀lú obìnrin, téèyàn dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ilé lè máa tòrò. Wọ́n ní lápá bíi tẹ́ bá gbìyànjú irú ẹ̀, fún àpẹẹrẹ, bóyá ìyàwó ó jẹun tán, ó ṣe tán, ọkọ ló palẹ̀ mọ́, ló gbé abọ́ lọ sí kitchen lónìí. Ó di láàárọ̀, bí ìyàwó ṣe ń lọ dáná, ọkọ ti ń gbálẹ̀, ó gbálẹ̀ lónìí, ó gbálẹ̀ lọ́la. Wọ́n ní tó bá ti yá, obìnrin sábà máa ń sọrú àwọn iṣẹ́ yẹn di iṣẹ́ ọkùnrin pé, "Ah, ṣé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ gbálẹ̀ ní? Ẹ sáà rí pé mò ń dáná lọ́wọ́. Ẹ ṣáà mọ̀ pé mi náà mo dáná látàárọ̀, àti fọwọ́ nìyẹn, ẹ gbé kinní lọ kitchen." Irú ẹ̀ ń ṣẹlẹ̀, ká má parọ́, irú ẹ̀ ń ṣẹlẹ̀ ní.
Olóòtú, wọn kì í ṣe Christian yìí, wọn kì í ṣe Christian.
Ó máa ń ṣẹlẹ̀. Kí lẹ rí sí?
Ọlọ́run là á fún wa. Ọlọ́run sọ pé, "Wife, submit to your husband in everything." Ṣé ẹ gbọ́ mi? Wife, submit to your husband in everything. Obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn kò gbé gbèsè Kìrìsìtẹ́nì. Wọ́n sọ pé ìyàwó submit to everything, kò máa take for granted. Ìwọ gan o reply padà fún ìyàwó yẹn, o respond la Christian. Wọ́n lọ sọ fún un pé, "Husband, love your wife the way Christ loved the church. He even gave his life to church." Ó wà ní Bible now. So ìbára tó ń ṣe bẹ́ẹ̀ yẹn sìn, ó ti ń gba ibòmíì lọ. Obìnrin tó bá, ah, ṣé bí mo sọ̀rọ̀ ìyàwó mi fún yín sí, Kò yẹ kó ń sọ fún mi pé kí n ṣe èyí ni màá kàn déédéé wò pé ah, ènìyàn lèmi náà, màá kàn consider. Ìgbà míì wà tẹ́ pé ó kàn jáde lọ pé òun fẹ́ lọ wo, òun fẹ́ lọ ra nǹkan, ó tó dé, mo lè kílè gbogbo nulẹ̀, màá dẹ̀ máa dáhùn lórí fóònù àwọn tí mo ń gbàdúrà fún. Ọ̀dọ́ nìkan ti kọ́ ìránṣẹ́ Ọlọ́run ló tọ̀hún náà nígbà tí mo wà ní mínísírì kan. Ṣẹ́rí kìíní yẹn, bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ẹ̀ ń signal sóbì yẹn pé respect yẹ, òun náà á respond padà. Gbogbo ẹ̀ náà kọ́ aṣọ, bàtà, no, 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 no. Akọ́ àtẹ máa ṣe fóbìnrin jẹ́ pé á fi respect yín. Tí n bá ń bínú sí ọmọ báyìí, kò ní lè jẹun, kò ní lè sùn. Ní sọ̀rọ̀ akọ̀rọ̀ pé mi ò dùn sóhun lásán, torí àmọ́ wò pé mi ò wọ́ ọ̀tẹ̀ tó lè máa bínú torí mi, because mi ò ṣe tí ò dá sí. Ṣẹ́rí, ẹ gbọ́dọ̀ máa rí ìdí wọn. Ṣé ọmọ yẹn sì ká tó fẹ́yàwó ẹlòmíín sì nígbà tó wà nínú ilé tó fẹ́yàwó tó kì í jẹun ni, tó kì í gbálẹ̀ ni, ó wá ràn ẹ́ lọ́wọ́ ni náà. Wọ́n lè torí ẹ̀ kó wá kẹ̀kẹ́ for granted. Ṣé gbogbo nǹkan yẹn, ìwà adúláwọ̀, ìwà òyìnbó, báìbù lájọ ń sọ ń pa ẹ̀ ń sìn. Mo ṣe nígbà tó wà ní France, I was a boxer, I was a boxer. Ọ̀gá mi ọmọ French ni na, ó máa ń na àwọn ọmọ ẹbí àwọn ọmọ náà, ọmọ Nàìjíríà ni. Ọmọ mẹ́rin ló bí. They are boxers. Bá ṣe tó lé ẹni àmọ́ òyìnbó fẹ́ pé ìbáyà ọmọ náà ń bá ọ létí ní ọ̀rẹ́ pé daddy ẹ̀ gbọ́dọ̀ máa lọ báyìí, a máa bẹ̀rù pé daddy ẹ̀ gbọ́dọ̀ rún. Àwọn yẹn kàn máa ń mí ìsẹ̀ mọ́ra wọn ni. Tí wọ́n mi yẹn sì tó bá ṣe tó lé ẹni, ṣùgbọ́n ìbá ṣe tó lé ẹni pé respect is a reciprocal. Wàá respect ìyàwó ẹ, ìyàwó á respect ẹ, wàá respect ọkọ ẹ. Wo, ẹ wo fóònù tí mo ń lò yìí, ìyàwó mi mọ password bẹ́ẹ̀, mi náà mọ títí ẹ. Ìyàwó mi account number ẹ bá fẹ́ gbowó lórí Nàìjíríà ní ìgbà gbogbo ẹ̀ ni mo ní lọ ó ẹ̀ mo lè lọ bẹ̀ kí n lọ fídíò olówó lọ́wọ́ tí mo tó wà nínú draw ẹ lè fi yọ tẹ́kọ̀ bọ́ bẹ́ẹ̀. Tí bá mọ yẹ ọ̀ náà ṣé wọ́n pé mò ń signal sí nìyẹn? Ṣé òun yẹn sì? Ṣùgbọ́n ẹlòmíà máa ṣe nǹkan, kò ní mọ̀ pé tó ń ṣe sí ẹ, èèyàn lòun náà. Àdéhùn tó wá bẹ̀ sí play game padà wá bá ẹ, bàbá ní orí ẹ fín, ó ń ṣe gbá, ó respect ara ẹ, ó dẹ̀ gbẹ́rẹ́ sípò tó fi ń pọ̀yàn lé. So bó ṣe rí ni mi ìmọ̀ àwọn méjèèjì àríra rí, mi ìmọ̀ bí tí màá yẹn gan ti wà, ṣùgbọ́n èmi ń sọ gẹ́gẹ́ bí ìrírí ìránṣẹ́ Ọlọ́run àti nǹkan tí mo ti parí ìjà láìmọye ìgbà tí má ti rí bí ọ̀rọ̀ rẹ̀ bóyá ọ̀sẹ̀ máa kàn bó ṣe rí rè. Èmi àti apá mo ṣe mọ̀, màmá sọ bó ṣe mo ṣe mọ̀, mo ṣe mọ̀ rè.
Ó dáa.
Bó ṣe rí nìyẹn, olóòtú.
Mo fẹ́ béèrè béèrè méjì kan, màá dẹ̀ béèrè tẹ̀léra ni, ẹ wá lè bá wa kó pọ̀ ká tó máa ṣe lọ. Àkọ́kọ́, àwọn èèyàn ní inú ìgbéyàwó òde òní tó bá wáyé tí obìnrin yìí bá ṣe pé òun náà ní sacrifice tó pọ̀ tó ń ṣe sínú ìgbéyàwó yẹn, sacrifice tó náà ń ṣe sínú ìgbéyàwó yẹn, tó bá ti jẹ́ pé ọkùnrin ló gbé eléyìí tó pọ̀ jù nínú àwọn sacrifice eléyìí tí ó wà nínú ìgbéyàwó, wọ́n ní igi dá ẹyẹ fò ní. Ṣé bẹ́ẹ̀ lórí ìyẹn ní? Ẹlẹ́ẹ̀kejì, nípa tọ̀rọ̀ ti fóònù, àwọn èèyàn sábà máa ń comment pé, ah, ìwọ tó bá fẹ́ gbélé ọkọ, má yẹ fóònù ọkọ ẹ wo. Àárín yẹn náà, kí ni tẹ́ ẹ rí sí? Ìbéèrè méjì yẹn, ẹ bá kó pọ̀ ká tó máa ṣe lọ.
Ìbéèrè àkọ́kọ́ yẹn, ìránṣẹ́ Ọlọ́run kan ló sọ̀rọ̀, èmi náà kà nínú íńtánẹ́ẹ̀tì pé tẹ́ bá ti commit ẹ̀ nù, ìránṣẹ́ Ọlọ́run kan, máàlù kan wà ní Ìgbò. Òun ló kọ́ sọ̀rọ̀ tí mo kọ́ gbọ́, Ǹgẹ̀sù kan náà ń pè ní, òun ló kọ́ sọ̀rọ̀ yẹn. Ó ní wọ́n ti commit sínú marriage.
Gègé àbí nǹkan lórúkọ ẹ̀.
Ìyà ò tó yà, ìyà ò tó yà ni. Tí a bá tó yà, wá gbàgbé gbogbo tá a sọ yẹn, wàá mọ̀ pé mi ẹ̀ ju gbogbo tó commit yẹn. Tí a bá tó ìyà, wàá mọ̀ pé commission tó commit yẹn, àwọn kọ́kọ́ agbésẹ́gbẹ́ mi ẹ̀, wàá wò tó nífẹ̀ẹ́ jù. Ṣe rí ìyẹn náà, ní tèmi kàn rí bẹ̀ ni pé tó máa ń happen ní marriage, òun ni into ní mind. Ṣe é pé wọ́n máa ń pè kán lọ Yorùbá, wọ́n ní kinní kan pọ̀ lọ́jà kátó kí Ṣàngó tó fi kinní kan ṣe nǹkan kan, ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kó Ṣàngó tó fi mọ́ńkélé ṣe nǹkan kan. Ọkùnrin pọ̀ ń takò tó fẹ́ ọkùnrin yẹn, obìnrin pọ̀ ń ta tó fẹ́ obìnrin yẹn. Ṣe rí ntẹ̀yàn ní lọ́kàn tó fi lọ fẹ́ ọkọ yẹn, táwọn obìnrin bá ní bẹ́ẹ̀ lọkùnrin náà tó fi bẹ́ẹ̀ bá lè bá lára ẹ̀, ó tó tó ọdún 2 sí 3 ní abẹ́ sí ní problem. Ṣe rí ìgbà tí mo fẹ́ fẹ́yàwó mi, ṣe gbọ́ àpàdé ní school ní Bible school, bí àkín sọ̀rọ̀, àkín kíra, èmi tẹ̀ ń sọ, èmi tẹ̀ ń sọ, mo náà dẹ̀ kọ̀dọ̀ pé mi tiẹ̀ kò tiẹ̀ mọ̀ pé mi mo nídìí òun. Ṣe rí, kò lówó lọ́wọ́, èmi náà lówó lọ́wọ́. Courtship wa ó last tó kọ̀ nǹkan bí 4 years.
Mo tún fi state mi lẹ̀, mo lọ state mi, mo lọ ṣiṣẹ́. Màmá wò ní two times a month, a máa ń sọ̀rọ̀ all the time, a máa ń pray papọ̀, a máa jọ sọ ta fẹ́, nǹkan tá a fẹ́. Ṣùgbọ́n sìn n tó ń wà ní mind àwọn èèyàn jù, òun ṣe ìfẹ́ Ọlọ́run sí ọkùnrin sí obìnrin, obìnrin sí ọkùnrin, ìfẹ́ game of self interest. Èyí tí mo fẹ́ nù gbéyàwó rẹ̀, ihun tí wọ́n fẹ́ rèé, ṣé tọ́lọ́run fẹ́ fún ẹ nìyẹn, àbí ní tí wọ́n fẹ́ lọ fẹ́ yẹn tó fẹ́? Tó bá ti yí kí wọ́n ti lọ yẹ̀gẹ̀ báyìí, ẹ gbàgbé ẹ̀. Kò sí ẹni tó máa dúró nínú ìgbéyàwó yẹn, because n tó wà lọ́kàn yẹn lọ́wọ́ máa rí ìdí máa jẹ, ó dẹ̀ lè sọ jáde. That's tí mo kàn rí nìyẹn. Ṣé ti ẹlẹ́ẹ̀kejì?
Fóònù.
Tó ẹni bí ìtẹ̀ ìpẹ́tẹ̀ ẹlẹ́ẹ̀kejì yẹn.
Fóònù ni pé kẹ́yẹ pé má yẹ fóònù ọkọ ẹ wò.
Ó gbé wẹ́, èmi ò rò pé ó dáa nígbà ní pé kò dáa, ó lè bẹ́ẹ̀ kálukú àtúbà ṣe tó lé ẹ̀. Èmi ò ní nǹkan tèmi hide, máa gbé máa wo fóònù mi o ní tèmi o. Ṣèlú mi pé ẹ kò mí ẹ kí ni ok, ṣé nígbà bá wo fóònù mi sì rẹ pé ẹ tó kí mi ṣe daddy, ẹ gbàdúrà fún mi, ẹ gbà ṣe kíní kan, ṣé ìyẹn màá ní kí wọ́n máa ẹ má ti di pé ó hide fóònù, ó ní nǹkan tó hide ní náà. Kí ló wà nù fóònù? Ebi ìyàwó ẹ ni. Ah, you are the same blood. Ṣùgbọ́n kò ní ọmọ mi, ọmọ ọkọ mi jẹ pè mí jọ yẹn wá ní, "Daddy." Mo ní mọ́ mi ńkọ́? Mo ní mọ́ mi wà ní fóònù yẹn lẹ́gbàá ọlọ́run ẹni fóònù wọn wà. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ìyàwó mi á sọ̀rọ̀, mo ṣe fóònù mi dání. Ta ló ra fóònù fún? Bẹ́ẹ̀ kọ́ bá pè é sí àtọ́mi kẹ́nìkan kò wù tí wọ́n wà lálẹ́ bá àwọn fẹ́ sùn bá alẹ́ fi gbọ́n náà wà sọ̀rọ̀ gbogbo n tó bá lọ láti á download ẹ̀ fún mi. Níbi náà bá tó bí mi rò kó ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ṣẹlẹ̀ rí kinní yẹn? Kò ṣe nǹkan tó yí sí o, kò ṣe nǹkan tó yí sí. Ọlọ́run ló bá yàn tó. Ṣùgbọ́n tí ma fẹ́ fẹ́, ọ gbọ́dọ̀ farabalẹ̀. Tí ma fẹ́ lọ́kọ, ọ gbọ́dọ̀ farabalẹ̀. Ẹ máa gbọ́ noise left and right, má ṣe gbá ọ̀gá ẹ̀sìn má rí lánàá o, eléyìí má rí jẹta o, má dá wọn lóhùn o. Rí ipò orí tó fẹ́, ó tẹ́ lọ́rùn, má dẹ̀ hide anything fún tọ̀. Èmi náà sọ fún yàrá mi pé kí ló lára mi tó fẹ́ fẹ́, máa sọ fún yàrá mi gbà yẹn, kí ló lára mi tó fẹ́ lòmí, máa sọ fún, máa ń bè lọ́wọ́ ẹ̀, ó náà máa ń bè lọ́wọ́ mi, kí ló fẹ́, kí ló fẹ́. Ṣùgbọ́n lòmí rọ́ o, ẹ mo ní ìdaṣọ ọdún, mo ní ìdí rẹ mísọ̀ ọ̀gbọ́n wà báyìí, ó ní fóònù tó ń dàgbà nítorí máa sọ nígbà kan tí kọ́ṣípù nìyẹn, oúnjẹ wọn mọ́ ní oyún nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn, olótù, ẹ ṣe.
Ọ̀rọ̀ lélẹ́yìí, ẹ jẹ́ á máa ṣe lọ níbi tá a bá dé gan. Ẹ fún àwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká sì máa ṣe lọ. Kẹ́yìn sọ̀rọ̀ tùnú fún àǹtí Bíọ́lá Báyọ̀ àti ọkọ tí wọ́n jọ fi ra wọn sílẹ̀.
Ṣé ní ẹ̀yin èèyàn pátápátá tó wà lágbàáyé, mo fẹ́ bá yín sọ̀rọ̀. Ó ti fẹ́yàwó ni àbí ó ti marry ni, ò tí ì marry? Ṣe ní ìgbéyàwó ńgbà mí, o lè bímọ méje fọ́kọ ẹ kí wọ́n ṣaláìsí, ṣọ́kọ ẹ máa dó tiẹ̀. O lè marry kọ́ má rọ̀ mọ́ bí. O lè fẹ́yàwó sí kí nǹkan dàrú mọ́ ẹ lọ́wọ́, kí o lè máa kọ́ra wọn ìyàwó ẹ̀ lé. So èèyàn gbọ́dọ̀ ti wà kò ti strong in heart kò tó marry. Kò ṣe wọn fowó marry, wọn lè fi èjì marry. Ṣe o qualify ni pé ọkùnrin ti kí pé ẹ come rain, come sun, wà dúró. Torí ìgbéyàwó le díẹ̀ o. I'm talking from experience. Ìgbéyàwó le díẹ̀, nǹkan lè dágbà mí báyìí, nǹkan lè burú gan. Ṣé ìyàwó lè dúró tiẹ̀, ṣọkọ lè dúró tiẹ̀ nígbà ṣòro yẹn? Ẹlẹ́ẹ̀kẹ́ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀yà lọ sọ́dọ̀ ẹ̀ tí ń pẹ́lá sọ̀rọ̀ ẹ̀mí tẹ́ ń sẹ́ Sister Bíọ́lá. Téèyàn bá ṣubú kì í mẹ́rù dì. Tèmi kan ni pé kó má lọ join àwọn gang, àwọn group single mother, kó wò pé òun ò sí lára wọn, ó kàn jẹ́ pé òun fara pẹ́ ni. Tó bá possible, fẹ́ pé kọ̀ọ̀kan ló ń fàjà láàrin wọn àtọkọ ẹ̀ tó lè settle, ó settle ẹ̀ padà. Though as a Christian, we don't divorce, as mo sọ tẹ́lẹ̀, because Ọlọ́run yan ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí wòlíì sí ẹ, ìwọ wòlíì sí sọ́kọ ẹni tó bá lọ ṣe kankan, Ọlọ́run á bí ẹ. So àdúrà tó máa gbà fún ni pé Ọlọ́run á encourage ẹ. Ọdún òkèlè náà ti pẹ́, ṣùgbọ́n bó ti ń kórí tó èèyàn gbogbo wa tó bá rà àwọn ẹgbẹ́ ẹ̀ tó ṣì wà ní ọkọ̀, á máa rò kò ní sọ jáde. Èèyàn ní wá. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi níjọ́ kan, mo lè ti bẹ̀rẹ̀ dàbọ̀ obìnrin bíi mẹ́jọ. Ṣẹ́rí ọkùnrin kan máa ń ṣe wá, ṣẹ́rí obìnrin tí ò bá lọ́kọ ńlé, wọn lè tí straight because wọn tí wọn tọrọ àwọn máa já sí.
Wọn tí wọn tọrọ àwọn máa já sí.
Àwọn tó wọn fẹ́ táwọn fẹ́ fẹ́ lọ́la, ṣùgbọ́n ẹni tẹ́tí jọ ń gbé, wàá ti máa mọ àwọn kọ́kọ́, wàá ti máa mọ àwọn kọ́kọ́, wàá ti máa mọ ẹ lára bọ̀. Ṣùgbọ́n òun tó ti lọ́kọ, wọn lè think straight, wọ́n máa ronú gbàmí, wọn wà carried away.
The same lọkùnrin náà. Ọkùnrin tí ò bá ní ìyàwó sílé kò responsible o. Mo máa ń sọ fáwọn èèyàn, ọmọ mi tọ́jú ọmọ 17 tọ́jú ẹ̀gúnyàn lára ẹ̀, ó lè máa ṣe ẹ̀ báyìí ní street, kọ́ máa ọmọ kò níyàwó ni o. Ìwọ̀sí òjijì ló máa rí. Wọ́n dẹ̀ ní àpọ́nlé kò sí fún ọba tí kò lólórí. Wàá gbà wọ́n sí mọ́ra ni o. Kò sí marriage tí ò ní wọ̀ sí. Wọ́n lọ máa bí ìdìgbéyàwó ẹ̀. Ọkùnrin kan séèntì ò sí ń ta fọkùnrin, séèntì ò sí ń ta fọbìnrin, à manage ara wa ni. Tó bá ti lè manage ìgbéyàwó, ò ní níyàwó lé òní lọ́kọ. Tí mo fẹ́ sọ.
Tọ́ ó dáa, ẹ ṣeun o.
Olóòtú, mo dúró báyìí.
Ẹ ṣeun, Prophet Fẹ́mi Wahab. Ẹ pé nọ́mbà yín fáwọn èèyàn ká tó máa lọ.
Nọ́mbà mi ò yí padà, +34698256, +34698256. Nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ẹni bá lè lọ sí last year láṣẹ àwọn program kan ní every Sunday ládàá àti nípa ìgbéyàwó fún dídí ọdún kan. Tó wá lọ sí YouTube wa, wàá rí ń bẹ̀, àti Facebook. Tó bá mọ̀, o lè béèrè, o lè pé lóṣù kó béèrè, wọ́n á fi ẹ lọ síbẹ̀, wàá kọ́ oríṣiríṣi nǹkan nípa ìgbéyàwó. Ádámà ní ìbùnà kọ́ bẹ̀rẹ̀, nǹkan tó fà á, gbogbo nǹkan ẹ̀ẹ́gẹ̀ ni ẹ̀, so that wàá lè enjoy ìgbéyàwó ẹ̀. O lè kàwé níbi anywhere, wàá lọ fọkọ burúkú, wàhálà ni. O fẹ́ yàwó burúkú, wàhálà, because partner lásán pa ẹ̀ sìn. Ọkùnrin mi àtẹ́kọ́ máa ń gérun ìyàwó làbí lọ́ọ́ fi ògùn. Ọkùnrin ni a lọ gérun ìyàwó àti sùn, a lọ fi ògùn owó. Ọkùnrin kan náà nìyẹn o. Obìnrin mi àtẹ́kọ́ lè pa ọkọ ẹ̀ torí dúkìá. Jẹ́tìrì bẹ́ẹ̀, ìgbéyàwó náà ni gbogbo nǹkan bẹ́ẹ̀ gbọ́dọ̀ kọ́. So Ọlọ́run á gbà fún wa lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ ṣeun o. Ẹ já máa yọ̀ǹda yín. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin èèyàn wa, èrò yín ẹ já mọ̀ lójú òpó sọ fún ni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wo lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa ṣíà ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ní. Torí agbóǹtẹ̀jọba tójó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.